Bílẹ̀ ọmọ NEPA kúrò ń bẹ̀ Èdùmàrè.
King Shark Property.
Oh na na na.
Bílẹ̀ ọmọ NEPA.
Bílẹ̀ Èdùmàrè wáyà máa zà yé. Èdùmàrè double maraba yé.
More money.
Èdùmàrè wáyà máa zà yé.
Owó wọlé.
Èdùmàrè double maraba yé. Ijó ọpẹ́ kàrọ̀rà gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀.
Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ kó wọlé kàrọ̀rà gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀.
Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ ijó ọpẹ́ kàrọ̀rà gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀.
Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ kó wọlé kàrọ̀rà gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀.
Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀. Olúwa mi, make you bless the small boy. Kówó wọlé, make I turn to big boy. Ká máa lù wọ́n bẹ́ni tó lu gángan. Ká dẹ̀ ṣàṣẹ́ gbowó, ká dẹ̀ tún lè turn up. Olúwa yọ mí fún lòkì. Mi wọ́n dey sign on the high key. Ọdún ti dé, kówó wọlé, mi dẹ̀ call me the boy with the money. Iṣẹ́ kékeré kí n rérè púpọ̀. Kíkẹ́ bàbá God kó dẹ̀ pick up. Credit alert ni kó dẹ̀ túpọ̀. Insufficient fund kó dẹ̀ di Olúwa bless up the boy. Make all the girls wey dey twerk for the boy. Kí n tó wọlé, may dem wait for the boy. Kówó wọlé, may dem search for the boy. Èdùmàrè wáyà máa zà yé.
Gbẹ́sẹ̀ kúrò ń bẹ̀.
Èdùmàrè double maraba yé. Èdùmàrè wáyà máa zà yé. Èdùmàrè double maraba yé. Ijó ọpẹ́ kàrọ̀rà gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀.
Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ kó wọlé kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ ijó ọpẹ́ kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ kó wọlé kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀. Insufficient fund kó dẹ̀ jápa, credit alert kó dẹ̀ lu fóònù pa. Kówó wọlé ní month of December, ẹni bá bẹ́ sí mi mo máa lù lórúkà. Ọdún ti dé kò dẹ̀ gbé bọ́dì rẹ̀, ìjú ọpẹ́ ló dẹ̀ máa jẹ́ tirẹ̀. RIP yẹn kò dẹ̀ ní jẹ́ tirẹ̀. Kówó wọlé ralé fún mọ́mì rẹ̀. Ọ̀zù ọ̀zù má lọ fọ́nbù, cháchẹ́ gbowó kí wọ́n náà lè bọ́bù. Káwọn pàdé ẹ̀kan má tẹ̀ ibi kádù kálá ti dẹ̀ wọlé kó ra mọ́zù. Ṣàkúṣàkú on the low key àti gbé sákù wọlé on the high key. Kówó wọlé ká dẹ̀ máa bọ́ ẹni robi sí wa ló dẹ̀ máa fọ́. Èdùmàrè wáyà máa zà yé. Èdùmàrè double maraba yé. Ijó ọpẹ́ kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ kó wọlé kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ ijó ọpẹ́ kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀ kó wọlé kàrọ̀rà gbẹ́sẹ̀. Ee, kàrọ̀rà gbẹ́sẹ̀. Bàbí mi jí kó dẹ̀ máa sùn, ọ̀lẹ́ ló sùn béèrè lọ́wọ́ písù. Tó bá lè ṣàṣẹ no wàhálà, kémi ṣáà ti lówó kí lè máa ka dọ́là. No more insufficient fund, kówó wọlé ká láti garagan. Ṣiṣẹ́ kówó kó dẹ̀ rówó máa flex, kó dẹ̀ ṣàṣẹ gbowó kó dẹ̀ rówó ra best. Baba God show me the way. Baba God bless up my day. Baba God show me the way, make I enter the place, make I turn up the place. Èdùmàrè wáyà máa zà yé. Ijó ọpẹ́ mo fẹ́ ka dọ́là yé. Èdùmàrè wáyà máa zà yé. Ijó ọpẹ́ mo fẹ́ ka dọ́là yé. Àwọn tèmi wọ́n ń jíjó ọpẹ́. Slanta bílẹ̀ jíjó ọpẹ́. Bílíkì Dubai jíjó ọpẹ́. Ọba Bombay jíjó ọpẹ́. Abu Ebẹ̀ jíjó ọpẹ́. Ramajago jíjó ọpẹ́. Optimoni jíjó ọpẹ́. Èso wẹ̀n jíjó ọpẹ́. Jàtókọ́ládé jíjó ọpẹ́. Ẹlẹ́dàá para jíjó ọpẹ́. Àwọn tèmi wọ́n dẹ̀ jíjó ọpẹ́. Àwọn tèmi kàn máa gbowó ọpẹ́. Èdùmàrè wáyà máa zà yé.
King Shark Property.
Ijó ọpẹ́ afẹ́ka dọ́là yé bílẹ̀.